Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bá mọ bọ̀dá ẹ̀, bá mi tag wọn. Mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan. Ẹ tó bá mọ bọ̀dá ẹ̀, ẹ bá mi tag wọn, ẹ bá mi pè wọ́n. Bọ̀dá Ayọ̀kúnlé, ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí. Bọ̀dá Kúnlé, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tẹ bá fẹ́ràn àwọn ọmọ yín, ẹ gbé case yín kúrò lórí social media. Tẹ bá fẹ́ràn ìyàwó yín, tẹ́ fẹ́ sọ́dọ̀ pọ̀ ọ̀sán kankan, ẹ gbé case yín kúrò lórí social media. Bọ̀dá Kúnlé, tẹ bá fẹ́ kí ẹ̀mí yín gùn, ẹ gbé case yín kúrò lórí social media. Gistlover, ìyàwó ló kọ́kọ́ fẹ́ gbà wọlé wọ K1 lára. Ǹgbà tó rí pa àbábẹ̀ jẹ́, àwọn kan bẹ̀ sí ní tìyìn. Bọ̀dá Kúnlé, àwọn tó ń tì yín, wọ́n fẹ́ get at K1 ni. Kò dẹ̀ sẹ́ni tó lè mú K1 wálé. Ṣe rí èmi tẹ̀ ń wò yìí, for the first time, Alhaji K1 ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ lé nìyí. Alhaji K1 ṣẹ̀ mí ní 2017. Wọ́n ṣẹ̀ mí tó dùn mí, tó dùn mí tó bẹ́ẹ̀ gẹ́, débi wípé ó hard fún mi àti forgive wọn. Ṣùgbọ́n ta ni èmi níwájú Olúwa tí mo máa sọ pé mo fẹ́ mú ẹgbẹ́ bàbá mi sọ́kàn? Tálájì Wàsíù Àyìndé, wọ́n ti wà ní 68. Wọ́n bá bímọ at age of 20, àbí bá mi ṣí 20 yà, tó bá bímọ at age of 20, wọ́n á ti bí mi lọ́mọ. Ó ṣeé ṣe kí n bọ́ sàkọ́bí wọn. Tí mi ò bá wá jẹ́ àkọ́bí wọn, wọ́n máa gbà mí lábúrò. Ta lèmi tí mo máa wá fi irú bàbá mi, ẹgbẹ́ bàbá mi sínú, àbí tí màá fi ẹgbẹ́ ẹ̀gbọ́n mi sínú, tí màá wá ní gbogbo tó bá ti ń bà lórúkọ jẹ́, màá lọ máa bà lórúkọ jẹ́ láì ṣiṣẹ́ pẹ̀tẹ́rì? Alhaji Wàsíù Àyìndé gan, bóyá àwọn tiẹ̀ nímọ̀ pa àwọn ṣẹ́ mi ọ̀kan mọ̀ kan gbójú kọ́kọ́ pa ọmọ Lizzy ṣá. Ẹ jẹ́ kí n sọ nǹkan tán ṣe fún mi fún yín. Ní 2017, mo ya movie owó náírà bet. Mo fẹ́ ṣe launching. Èmi àti brother mi ta close gan ní film industry, àwọn làwọn fẹ́ ṣe birthday. February ní birthday wọn, around March or February. Mo wá mú May 28. Bọ̀dá mi náà láwọn fẹ́ ṣe birthday lọ́ndì 28. Alhaji Wàsíù Àyìndé ló dẹ̀ máa kọrin. Mo lọ sí ọ̀dọ̀ Onírìṣà. That was first time that I would go to Onirisha's palace. Lára àwọn èèyàn kan ló pè mí pé ká lọ bá Onírìṣà. A lot of people mọ reason tí mo ṣe máa ń defend Onírìṣà. A lot of people dẹ̀ mọ reason tí mo ṣe tó yẹ dáyé pé bóyá mi kì í fẹ́ káburú ṣẹlẹ̀ sí wọn. Onírìṣà gbọ́n ò tiẹ̀ ní rántí pé àwọn ṣòro yìí fún mi. Or getting to Onirisha's palace, mo kálàyé mo ṣe fún wọn. Onírìṣà pick his phone and call Alhaji Wasiu Ayinde. Alhaji Wasiu Ayinde should change his date. Bọ̀dákúnlé, mo fẹ́ kẹ́ gbọ́ story mi dáadáa. Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Ó dàá pé bàbá ò rí oore yẹn ṣe lọ́jọ́ yẹn lọ. Òun ló fi jẹ́ pé nígbà tí YouTube kan, ẹ̀ YouTuber kan tó bẹ̀rẹ̀ sí ní bú bàbá yẹn, mo go all way láti track lady yẹn. Mo go all out, like mo go out, like mo ṣe mi mọ́ mo lè put ẹ̀. Mo make sure pé mo track lady yẹn. Show mẹ́ta ló ṣe fún mi, ṣùgbọ́n lady yẹn dúró sí ọ̀run Ọ̀nìrìṣà. Ó ń ṣe aburú fún Ọ̀nìrìṣà. Ìgbéyàwó Ọ̀nìrìṣà pẹ̀lú olórí Wúràọlá kò ṣẹ̀yìn lady yìí. Wọ́n tún fẹ́ ìyá Tadéníkáwò. Lady yìí ló kọ̀nà tán fẹ́ gbégbà. Mo track ẹ̀, mo san owó gidi, mo track ẹ̀. Yes, mo track ẹ̀. Mo wà ṣọ́ọ̀pọ̀ Ọ̀nìrìṣà ò ní mọ̀ ìtọ́ ẹni táwọn tẹ́lú bá sọ pé, táwọn èlò bá sọ pé mo bú Ọ̀nìrìṣà. Ṣẹmọ tí èèyàn bá mọ̀wọ̀ èèyàn, ẹ wò gbà tí abuké ti wọnú palace Ọ̀nìrìṣà.
Ẹ rí i pé nínú society, ẹ rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí èmi ò dẹ̀ fẹ́. Ṣe ró lórí burúkú eléyìí, ó ní you can lie. Ó gbọ́ tí mò ń dárúkọ, ó ní you can lie. Olórí burúkú ni ẹ, Ṣẹpẹtẹrì, awáyé má ṣe rè ní ọ̀dẹ̀ ni ẹ. Ó ti yá wèrè, ó ti ṣí èrè. Ó ní you can lie. Kí lorúkọ lady yẹn? Lady tó wà ní YouTube yẹn tó ń bú ọ ní gan yẹn, SMC Arẹwà. Yes, SMC Arẹwà, yes.
Ẹ̀yin lẹ unveil ẹ̀.
Èmi mọ̀ unveil the SMC Arẹwà. Láwọn ọgbà yẹn làwa ti mọ̀ pé Ṣẹpẹtẹrì, Gistlover, làwa ti mọ̀ wípé aláburú làwọn ọmọ yìí. Yes, SMC Arẹwà, zone 2 gan ni mo mú sí, zone 2 ni mo mú sí. So táwa bá ń sọ̀rọ̀ ń bí ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ? Èmi jó lórí burúkú bí Ṣẹpẹtẹrì tó ṣe ń fi àwọn èèyàn tọrọ bára, àbí ìrí tẹ́ ẹ rí mi lójoojúmọ́, ẹ rí pé tilé oge ó tó gé jẹ. Ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ tí ẹ̀yin ọ̀dọ́ lè kọ́gbọ́n nínú ẹ̀ ni. Fast forward, mo lọ bá èèyàn kan nígbà tá a kúrò nílé Ifẹ̀. Mo lọ bá èèyàn kan again, mo lè dárúkọ ẹnìyẹn. Ẹni yẹn náà tún bá mi pe Alhaji Wasiu Ayinde, wọn ò change date yẹn. In fact, I was with that person for like 4-5 hours. Alhaji Wasiu Ayinde wà ní Umrah. Mr. Ayọ̀kúnlé, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Ṣẹ́rọ̀ tí mo bá yín sọ, Gistlover ò ní fẹ́ kẹ́ ẹ gbọ́, torí Gistlover ó ní plan tó fẹ́ fi yín ṣe, torí ebi ń pa ó dẹ̀ ní court case bọ̀ máa sòótọ́ fún yín. So mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ti tèmi dáadáa. Ẹ bá mi change aṣọ èèyàn ọmọ, ẹ lè bá ń gbé pọ́pù yẹn. Ẹni ẹ pé Alhaji, wọn ò change date. Mo wá kúrò, mo lọ bá kábíyèsí ọba Fatai náà, àwọn náà pé K1, wọn ò change date yẹn. Mo wá change date mi kúrò ní May 28, mo wá change date mi lọ sí 07/07, July 7, 2017. Mo change date mi sí 07/07. Tí n bá ń parọ́, ẹ máa já mi o. Unfortunately, artist kan wá kú ní May 26. Ṣe mọ̀ pé May 28 ló yẹ ká ṣe party? Artist yẹn kú ní, ok, May 23 ni artist yẹn kú. Artist yẹn kú sí, ṣé ètò kú sí Canada ní ṣá? Artist ẹ yà, ṣẹ́ni tó tọ́ ọmọ lọ́wọ́ ni àbí tó kó ọmọ dé Canada láti America? Yes, go and check May. Kọ Google ẹ̀, artist tó kú ní May 2017, ó máa gbé wá. Artist yẹn wá kú. You love this colour, it's so sweet, very beautiful, and I have sweet colour for it. Èyí tó ń tọ́ ọmọ lọ́wọ́, God bless you. Ṣe ti rí? Tẹ bá Google ẹ̀, May 17, ó ṣáà mo ṣáà sọ pé May. Ṣe rí èyí tó ń tọ́ ọmọ lọ́wọ́? Artist tó lọ bímọ sí Canada lọ́dún yẹn, tó kú sí Canada, she died May 17. Brother mi yẹn wá change date. Ṣé àwọn pé àwọn ti dúró sórí May 23? Ó dá pé May 23 or May 28 la ṣáàmù. Wọ́n wá kúrò, wọ́n wá ṣe party wọn mọ́ torí ẹni tó kú yìí. Brother mi yẹn tún wá mú the same July 17 tí mo mú, ẹ July 7 tí mo mú, brother mi yẹn náà wá mú. My late royal father, Aláàfin of Ọ̀yọ́, he stood for me. Mo lọ síwájú Aláàfin of Ọ̀yọ́, mo kẹjọ, mo rò. Bàbá ní kán lọ gbọ́ pàṣẹ wá fún mi. Bàbá ṣàdúrà fún mi. Bàbá ní kí n má mikàn. You don't understand. Èmi pé Alhaji Paso pẹ̀lú bàbá King Sunny Adé, àwọn fẹ́ lu Alhaji Wasiu Ayinde. Fortunately for me, first lady wà lórí ìjókòó ní party mi, which is Mrs Fashola, màmá wa dáadáa, ọlọ́mọba lọ́rẹ̀ mi wọn káwọn ọmọ wọn pàdé aláàánú. Lọ́jọ́ yẹn, party yẹn kò láì, but mo ṣe dáadáa ní party mi. Aláàfin was there, A lot of people came from Abuja, from Lagos and all that. But gẹ́gẹ́ bí ọmọ kékeré tó ń dìde bọ̀, owó tí mo fi ṣe movie yẹn, ṣe mọ̀, dẹ́ni bẹ̀rù pé ah, bí mo ṣe fẹ́ràn ẹ̀gbọ́n yìí tó. A lot of you will come on social media, ẹ máa ba nǹkan jẹ́, ẹ máa kẹnu bọ̀rọ̀, ẹ máa kẹnu bọ̀ family, ẹ mọ bí tí kinní yẹn ti ń ba àwọn èèyàn. For the fact pé ẹ̀gbọ́n yẹn mo súnmọ́, ó hit mi gan, ó hit mi gan. Ọ̀rọ̀ tèmi wá sọ lórí online, tẹ bá rántí ní 2017 yẹn, àtìgbà ẹni Ṣẹpẹtẹrì ti bẹ̀rẹ̀ orí burúkú yìí kán máa pera wọn. Nǹkan tó ń ṣe lórí TikTok ń sìn, orí BB náà ṣe ń gbà yẹn, orí social media, orí Instagram náà ti ẹ èèyàn méjì máa wà ètò ẹ̀kẹ́ fi settle nǹkan, ẹ máa bà nǹkan jẹ́. Kí ni ẹ dùn mí? Ah, kò yẹ kán ṣe báyìí fún mi. But as time goes on, mo realize pé olórin ni wọ́n. But ṣe mọ̀, date alákọ̀ọ́kọ́ ó papọ̀, date ẹlẹ́ẹ̀kejì, mo kọ́kọ́ mú date alákọ̀ọ́kọ́, mo tún mú date ẹlẹ́ẹ̀kejì. Kò yẹ kán ṣe bẹ́ẹ̀ fún mi torí entertainment industry kan náà lájọ wà. With time, mo let go. Àti brother mi tó ń bá mi do date, àtàlájì Wàsíù Àyìndé, àwọn méjèèjì ni mo let go. O ò lè sọ̀rọ̀ wọn láìdá lójú mi, mi ní jókòó bẹ́ẹ̀ sọ̀rọ̀ wọn láìdá. Ah, Mr. Ayan, ọ̀rọ̀ tí mo ra sọ fún yín, èmi ni mo mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní ọjọ́ kejì party tí mo sọ yìí, and that was the last time tí mo produce last. That was the last time tí mo produce last. And before, because of that sake, because of what happened, mo decide pé mi ní ṣe movie mọ́, and that was my last movie, just because of what Alhaji Wasiu and that my brother did. And I decided I'm not going to act movie anymore, and I quit. I'm saying this for the first time because àwọn tí mo invite, wọ́n wá ń sọ̀rọ̀ pé kò invite wa, ẹni tó invite wa la lọ sọ́dọ̀ ẹ̀. If you could remember, Mercy Aigbe was the MC, and you all can see me how I've been defending Mercy Aigbe here. Gbogbo àwọn onítíátà, ẹ rí pé bẹ́ẹ̀ lọ lọ. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àǹtí Ṣadé Lẹ́pa Ṣáńdì, Ọlọ́run á bá mi lọ́ra ẹ̀mí yín, gbogbo ibi tẹ́ bá wà, ojú òní tì yín. Mo dúpẹ́ lọ́wọ́ Fúnkẹ́, Fúnkẹ́ Adéṣiyàn. Mo dúpẹ́ lọ́wọ́ a lot of people. Ẹ̀yin tẹ́ wá, tẹ́ dúró tì mí lọ́jọ́ yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín. You see, social media has destroyed so many things. Social media has destroyed. I can't ṣẹ́rí ẹ̀ ní mo reason mo yẹn ń ṣe show. Ẹ rí i pé mo lè ṣe show 10 years non stop kí n kàn máa lọ. I have a lot of things. Òun lẹ̀rú ṣe máa ń bà mí. Wọ́n bá fẹ́ ṣe show, wọ́n bá náà fẹ́ múrú Alhaji Wasiu Ayinde, àbí wọ́n bẹ̀rẹ̀ sí ní bú Alhaji Wasiu Ayinde, ó má dà yìí pé wọ́n mú okùn ẹ̀mí mi dání. Tọ́n bá náà fẹ́ ṣe show bẹ́ẹ̀, ẹ rí ìgbà tí Gistlover tó bẹ̀rẹ̀ sórí Àgbárígò, I stood for Àgbárígò. Pẹ̀lú gbogbo nǹkan tí Alhaji Wasiu Ayinde ṣe, tọ́n bá bi mí pé ta ló jẹ́ kí n quit movie, màá korúkọ Alhaji Wasiu Ayinde sí, màá korúkọ brother mi tí mo gbọ́kànlé ní film industry, màá kọ sí pé ta ló jẹ́ kí n, màá korúkọ àwọn kọ̀ọ̀kan síbẹ̀ tí mo rí bí ọ̀rẹ́, tí mo rí, tí mo invite wọn ọ̀nà wọn, màá korúkọ àwọn tí mo kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn síbẹ̀, tí mo tún send invite sí, tí mi ò ṣàbúrú fún wọn, tí mo máa ń ṣe dáadáa fún wọn. Ṣe rí ogun, ogun lágbára o. Tí mo bá sọ wípé ogun tó mú mi abandon industry, ogun yóò tó bẹ́ẹ̀ láti mú mi abandon business. They know what they are doing. Bọ́n ṣe attack business yẹn, wọ́n rò pé báwọn ṣe ṣí mi nídìí ní film industry làwọn máa ṣí mi nídìí nínú business mi. Ìtàkùn tó bá dẹ̀ ní kẹrin máa lọ ni, erin máa tẹ̀ mọ́lẹ̀ kọjá ni. Ìgègé ló ń lékè ẹ̀ gbà bẹ́ẹ̀. Wọ́n frustrate ayé ọ̀tá mi. They did. Ẹ mọ̀ pé film industry kẹ̀dẹ̀ ni, wọ́n lè sọ fún marketer pé má ra ọjà, kò ní rà, má ṣe lè, kò ní rà. Wọ́n ti zoom gbogbo ẹ̀. But guess what? Alhaji Wasiu Ayinde lẹ́ni, wọ́n wà nínú ẹni tí mo fẹ́ràn jù. Mo fẹ́ràn Alhaji Wasiu Ayinde, mo fẹ́ràn Alhaji Pasuma, mo fẹ́ràn Alhaji Òṣùpá.
Brọ́dà mi ìgbà yẹn náà, mo fẹ́ràn wọn. Ìyàwó wọn yẹn, mo fẹ́ràn jù báyìí. I love everybody. I just want everybody to be fine. I want everybody to be successful. Kò sí èrè nínú kẹ́ dàyàn lẹ́rù nù, kò sí èrè nínú kẹ́ bà tèèyàn jẹ́. Ẹdìyẹ dà mí lóògùn ló máa fọ́ lẹ́yìn. Tó bá fẹ́ fọ́ lẹ́yìn, tó bá yọ̀ ṣubú nǹkan. Gbogbo bí Ṣẹ̀pẹ̀tẹ́rì ṣe ń lé mi kiri, bó ṣe ń lé mi kiri, ìdí tí ò ṣe rí mi mú òun ni inú kan. Ẹ̀yin ènìyàn, ẹ̀ ń wojú. Ẹ̀yin ará social media, ẹ máa ń wo ìwà, ṣùgbọ́n Olúwa ń wo ọkàn. I will protect Alhaji Wasiu Ayinde. I will protect him. I will protect anybody nílẹ̀ Yorùbá tí n bá lè fi ohùn mi gbà sílẹ̀ lọ́wọ́ yín, torí àforóyaró kò kí ń jẹ́ kóró tán. Àforóyaró kò kí ń jẹ́ kí oró tán. Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín nípa Gistlover. Ẹ̀yin ò mọ̀ bọ́, máa sọ fún yín. Ẹ máa wo àwọn ọmọ tó máa ń gé fídíò yìí. Ẹ rí pé ó ní bọ́ ṣe máa ń gé. Olórí burúkú lélẹ́yìí, ó ní sóríire tọmọtọmọ. Ẹ Ọládàpọ̀ Bùkáyọ̀, wàá gbé ọmọ sinmi pẹ̀lú statement ẹ yẹn. Kó o bí gba ọmọ, wàá gbé wọn sinmi. Àdàbí tí n bá jẹ̀bi yín, àdàbí tó pé mo kọ́kọ́ ṣépè fọmọ yín. Àmọ́ tó bá jẹ́ pé ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣépè fọmọ mi, kó o bí gba ọmọ, ìṣẹ̀dá tó wà lábẹ́ Bùkáyọ̀ ẹ̀, kó o bí gba ọmọ, wàá gbé wọn sí lọ́lá àwọn tó tilẹ̀kùn ọjọ́ òní àti wọ́ àti Ṣẹpẹtẹ́rì. Àdàbí tẹ́ bá ṣe dáadáa lókù, ẹ gbé ọmọ sinmi, ẹ gbé ọmọ sinmi. Torí pé téèyàn bá léèyàn tí ò bá báyàn, yàn máa ń padà ni. Téèyàn bá léèyàn tó ò bá báyàn, yàn máa ń padà ni. Tó bá léèyàn títí tó bá ti kọjú sí ẹ, if you don't learn how to run, ẹni á ṣá ẹ balẹ̀, máa ṣá yín balẹ̀. Kẹ́ ẹ pogun, kẹ́ ẹ pé gbàgbó lórí burúkú nìyá ẹ. Kí Ṣẹ̀pẹ̀tẹ́rì bí gbọ́ ọmọ, ọwọ́ ẹ̀ ló máa fi sin gbogbo wọn lágbára àwọn tó ní ilé ayé. Àdàbí tọ́wọ́ ẹ bá mọ́, àdàbí tó bá ṣe rere. Gbogbo nǹkan tẹ́nu ṣó ṣe fún wa pátápátá kò ṣẹ̀yìn ẹ̀. But I did not say a word, torí tí n bá sọ̀rọ̀, gbogbo yín ò ní dá mi lóhùn. Ẹ ní believe, ẹ ní believe. But mo fi sílẹ̀ tó fi ṣorí burúkú, tó fi tú àṣírí ara ẹ̀. Ẹ̀yin olórí burúkú jáde. Do you know what it means láti ṣiṣẹ́ to save 1 million? You know what it means láti dìde from zero to hero and someone will now be on your neck? Mo ò ní jẹ́ kí ìwọ náà gbélé ayé náà. Ìwọ náà ní rọ́mọ wò náà, kò júra wọn lọ. Yeah. Bàbá lé ní tàbá bá ní wọn là ń bá ní ṣọ̀tá mọ́. Ó ṣe jẹ́ pé ìwọ nìkan ló máa bílẹ̀ jà, bátọ̀ jà, bá ti bí jà, tó dẹ̀ máa máa lépa ẹ̀mí wọn. Ìwọ ló máa súnmẹ́lẹ̀, ló máa unveil ọkọ wọn. Ìwọ ló máa súnmẹ́lẹ̀, ló máa bà tiwọn jẹ́. Ìwọ ló máa súnmẹ́lẹ̀, ló máa ṣe, ló máa mọ̀, ló máa bà títì ẹ jẹ́. Ìwọ lórí burúkú. Bọ́dá, ẹ wá, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ìdí tí mo ṣe ṣe show yìí, máa ṣe show yìí tán, jẹ́ ọkọ̀ gbá àwọn ilé sí, torí mi ìfẹ́ kan distract mi. Bọ́dá yàn, ẹ bọ́ síbí. Bọ́dá yàn Kúnlé, mo understand feelings yín. I was once in your shoe. I was helpless. Story mi ni mo sọ fún yín. Ẹ̀dá tó bá dẹ̀ ṣe nǹkan fọmọ kékeré, tó mọ́ ọmọ kékeré tó quit ìrìn àjò ẹ̀ nínú iṣẹ́ kan, ìṣúná pẹ́ nìyẹn ṣe ọmọdé yẹn. You don't understand? But that does not mean wípé mo máa hold, tí n bá hold grudges mi ní débi tí mo délé ni. Bọ̀dá yàn, àwọn iṣẹ́ kan wà téèyàn bá ṣe, ó ṣeé ṣe kó má ṣoríire o. Bọ̀dá mi, ẹ̀rọ okolóko kún kẹ́ tó gbẹ̀pà sí iṣẹ́ tẹ́ ṣe for good 32 years. Nígbà tí mo rí wípé film industry ó máa collapse, Abúlé Ẹ̀gbá ni mo ti bẹ̀rẹ̀ sí ní ní shop. Ńgbà tí mo ní shop, local náà ń pè mí. Nígbà tí àwọn ẹgbẹ́ mi tí wọ́n ń wọ̀ mú bẹ́ẹ̀dì àwọn ọkùnrin kiri, mo tètè ṣí shop torí mo rí pé kò sí future mbẹ̀. Torí ìyàtọ̀ sórí social media tá à ń faṣọ pọ́nra wálé behind the closed door, kò sí nǹkan kan nínú iṣẹ́ film industry. Mo ti rí látọ̀kan, mo dẹ̀ tètè yàbàrà, mo tètè yàbàrà, mo tètè divert. Gbogbo bí mo ṣe ṣí ṣọ́ọ̀bù yẹn, gbogbo ọ̀nà ní Ṣẹpẹtẹ́rì tó fi ń ṣàbúrú. Àfi tí Ṣẹpẹtẹ́rì bá rúre, ìyẹn Gistlover ló máa sọ rí. Ayé yìí kọ́nà ti máa ké kú oríire nǹkan gidi. Ẹ lọ́kọ́ sílẹ̀. Àdàbí tọ́wọ́ ẹ bá mọ́, tọ́wọ́ ẹ bá mọ́.
She's free. Kò sẹ́ni tó lè ṣépè fún yàn. Kò sẹ́ni tó ṣépè fún, kò sẹ́ni tó ṣépè tó Ṣẹpẹtẹrì Gistlover. Ẹ lọ wo page ẹ̀, kò sẹ́ni tó ṣépè tó. Ibi tẹ́ ti máa mọ̀ wípé olórí burúkú ọmọ olójú méjì ni. Ó ń ṣaburú ní Facebook, ẹ̀ẹ́dẹ̀ nímọ̀ lórí Instagram, ó dẹ̀ operate ní Facebook. Ìbẹ̀lẹ̀ ti máa mọ̀ pé olórí burúkú ọmọ ni. Tọ́wọ́ ẹ bá mọ́, ó free. Àdàbí làwọn máa ń pè fún yàn, àwọn ò ṣépè fún yàn. Àdàbí ni tó dẹ̀ jà tó jèpè lọ. Ìyẹn Gistlover, ìyẹn Ṣẹpẹtẹ. Bọ̀dá, ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ sọ.
Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin òjìká tí ò jẹ́ kẹ́rù ò gbọ́, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ kú.
Bọ̀dá mi, wọ́n ń tàn yín ni o. Àfi tó bá pẹ́ ní business, wọ́n ń tàn yín ni. Ṣẹpẹtẹrì fẹ́ get back sí Alhaji Wasiu Ayinde. Ṣẹpẹtẹrì ní unsettled issue pẹ̀lú Alhaji Wasiu Ayinde. Àwọn èjìká tí ò jẹ́ káṣọ́ bọ́ lọ́rùn yìí, tó bá nífẹ̀ẹ́ yín, wọ́n ní kẹ́ dárúkọ Alhaji Wasiu Ayinde. They would rather get you a good lawyer from day one. Ó ti yẹ yín sá. They would rather get you a good lawyer from day one. Wọn ò ní ní pé kẹ́ wá dárúkọ. Kò sẹ́ni tíyàwó ń jẹ ní Nàìjíríà tàwa ìbọ̀dà. Ebi ń pa everybody. Dangote gan rọjú ni, iṣan ọrùn lọ́tẹ́dọ́lá ń lò. Michael Adenuga gan wọ́n fi yọ̀ sí. Ebi ń pa everybody, bọ̀ kò sẹ́dọ̀ Ọlọ́run kankan tó fẹ́ kí méjì òun kó ba ọ̀la ọmọ òun jẹ́. Ó ti yẹn sà. Kò sí anybody tó love yín. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àgbálẹ̀ mi, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo nǹkan tó ń jà rànràn ní ìgboro, pàápàá jùlọ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí èmi àtọ̀rọ̀ Wàsíù Àyìndé, òun ni mo torí ẹ̀ wá. Láti last week ni wọ́n ti attack mi káàkiri kí gbogbo ọmọ.
Bọ̀dá mi tójú òní tì, àwọn tó ń attack yín kiri kò kí ń ṣe Wàsíù Àyìndé. Gistlover ló ń attack yín. Gistlover ò dẹ̀ ní padà yẹn. Ṣẹpẹtẹrí, ó máa pa yín ni. Ó máa fìyàwó àtọmọ yín, ó máa fi tọrọ bára. Á dẹ̀ fòkú ọ̀tá yín get back sí Wàsíù Àyìndé. Ó yẹ kẹ́ ti ro gbogbo ilé ìkẹ́ tó wá pariwo Alhaji Wàsíù Àyìndé síta. Wọ́n lẹ́ni tó lọ sógun tó tọmọ ẹdìyẹ 6 pa, ẹni tó lọ sógun tó délé tó lóun pààyàn 10, tó bọ́ sẹ́nu ọ̀nà ọ̀tá tó tọmọ ẹdìyẹ 10 pa, títójú ogun ò bá ṣojú èèyàn, tí ilé ṣojú èèyàn. Ẹ gbọ́ mi, nǹkan tí mi sọ fún yín. Ẹ mọ Wàsíù Àyìndé jù wá lọ, ẹ mọ̀ wọ́n dáadáa jù wá lọ. Gbogbo àwọn tó ń yọ sí yín yẹn, Gistlover ni. Bó ṣe yọ sí Angel títí tó fi kú nìyẹn. Ẹnu ìṣó wá sọ the same thing pé Lizzy ń lé òun, Lizzy fẹ́ pa òun. At the end of the day, ṣe bẹ́ẹ̀ nu ìṣó àti Ṣẹpẹtẹrì àbí àwọn tó wá bá mi lọ́jà tó lọ gbé petrol lẹ́yìn tẹnu ìṣó tí wá sọ wípé tẹ́ni tí bá ṣe òun kan mú Lizzy, àwọn tó wá gbé petrol tó fẹ́ sun mí láàrin ọjà, ṣé wọn ò dárúkọ Ṣẹpẹtẹrì àbí wọn ò dárúkọ Gistlover? Wọn ò dárúkọ ẹnu ìṣó? Ta ló wá ló ń léra wọn? Ẹnu ìṣó sọ pé tẹ́ni tí bá ṣe òun o, Lizzy ni o. Ó dẹ̀ ń lọ party, nǹkan kan ò ṣe. Ó ń jẹbọ kiri, nǹkan kan ò ṣe. Ó ń ṣayé ẹ̀ kiri, nǹkan kan ò ṣe. Bọ̀dá, gbogbo nǹkan tẹ́ wá gbé sílẹ̀ is Gistlover. Mo kàn pity yín. Tí n bá ní yín ní family, mi ò ní jẹ́ kẹ́ jáde rárá, kẹ́kọ̀ọ́ Wàsíù Àyìndé out. Ó ti yẹ yín, ẹ ti gba donation, ẹ ti ṣe worst yín ìtorí àwọn ọmọ yín, torí ara yín, torí ìyàwó yín. Ó yẹ kẹ́ lòró dáadáa. Alhaji Wàsíù Àyìndé òun pààyàn. Àwọn ọ̀tá Alhaji Wàsíù Àyìndé, tẹ́ni ọ̀tá Alhaji Wàsíù Àyìndé bá rìn gbèrègbèrè, ó lè lọ pàdé another ọ̀tá tó fẹ́ fi cascos. Nǹkan tó ṣe fún yìí náà ṣe fún Angel. Àwọn ọmọ tó wà lọ́wọ́ yín ni target, ìyàwó yín àtàwọn ọmọ, torí bí ń pa Ṣẹpẹtẹrì. Ó dẹ̀ ní a lot of court cases, a lot of court.